Ọwọ́ tẹ àwọn ajínigbé mẹ́rin tí wọ́n ń yọ àwọn aráàlú lẹ́nu. Ọwọ́ pálábá àwọn ajínigbé ẹlẹ́ni mẹ́rin kan tó ń yọ àwọn aráàlú Bunkure nípínlẹ̀ Kánò lẹ́nu ti ségi. Aláròye gbọ́ pé àwọn ajínigbé ọ̀hún tí wọ́n jẹ́ ikọ̀ ẹlẹ́ni mẹ́rin ní Ọ̀gbẹ́ni Isiya Haruna, ẹni ọdún 22, jẹ́ olórí wọn. Oníṣòwò kan, Alhaji Ali Falaka, ẹni 70 ọdún, ni wọ́n lọ́ọ́ jí gbé nílé rẹ̀ tó wà lágbègbè Bunkure, tí wọ́n sì ń béèrè fún 20 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó tí wọ́n máa gbà lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ kó tó di pé àwọn tú sílẹ̀. Ohun tá a gbọ́ ni pé ẹnu bí wọ́n ṣe fẹ́ gba owó ọ̀hún lọ́wọ́ àwọn ẹbí ni wọ́n wà nígbà tí ọwọ́ fi tẹ̀ wọ́n, táwọn ọlọ́pàá sì fi ọwọ́ òfin kó gbogbo wọn sátìmọ́lé báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò, Muhammadu Hussaini, tó ṣàfihàn àwọn ọ̀daràn ọ̀hún fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù keje tá a wà yìí, sọ pé àwọn kan ni wọ́n wá fọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà tó àwọn létí, táwọn sì lọ́ọ́ fọwọ́ òfin mú wọn lágbègbè Bunkure níbi tí wọ́n jí oníṣòwò ọ̀hún gbé pamọ́ sí. Nínú ọ̀rọ̀ Haruna tí í ṣe olórí àwọn ajínigbé ọ̀hún, ó ní àbámọ̀ ńlá gbáà lóhun táwọn ṣe yìí já sí fáwọn, nítorí pé ìgbà àkọ́kọ́ àwọn rèé táwọn máa jí èèyàn gbé. Ó ní ìgbà àkọ́kọ́ wa rèé tá a máa jí èèyàn gbé, ìgbà àkọ́kọ́ yìí náà sì nìyí tọ́wọ́ tẹ̀ wá. A gbọ́ nípa àwọn ajínigbé ẹlẹ́ni mẹ́rin kan táwọn náà máa ń jí àwọn aráàlú gbé, la bá lọ darapọ̀ mọ́ wọn, tá a sì jí oníṣòwò ọ̀hún gbé pamọ́ síbì kan. 20 mílíọ̀nù là ń béèrè lọ́wọ́ àwọn ẹbí rẹ̀, wọn kò tí ì sanwó ọ̀hún fún wa rárá kó tó di pé ọwọ́ tẹ̀ wá báyìí. Abẹ́ àpáta kan báyìí tó wà lágbègbè Bunkure la tọ́jú oníṣòwò tá a jí gbé yìí sí, ibẹ̀ náà la sì wà tọ́wọ́ fi tẹ̀ wá. Ohun tó dùn mí jù ni pé àwọn ọlọ́pàá kò rí ẹnìkankan mú lára àwọn ikọ̀ tá a lọ darapọ̀ mọ́ yìí rárá, ṣe ni wọ́n sá lọ pátápátá. Nígbàrà táwọn ọlọ́pàá ti yí ibi tá a wà ká, èmi pẹ̀lú àwọn ọmọọṣẹ́ mi mẹ́ta kan tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìjínigbé ọ̀hún lọ́wọ́ tẹ̀ báyìí o. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, alūkkóró ọ̀hún ní nígbàrà táwọn bá ti parí ìwádìí àwọn tán lórí ọ̀rọ̀ yìí làwọn yóò ti fojú gbogbo àwọn ẹni tọ́wọ́ tẹ̀ náà bá ilé-ẹjọ́, tí wọn yóò sì jìyà lábẹ́ òfin. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.